Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun ojú omi Rear Admiral Johnson, nígbà tí ó ń bá gómìnà ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, ṣàlàyé pé wọ́n ti mú àgbéga dé bá àjùmọ̀ṣe àwọn ológun ti orí ilẹ̀ àti àwọn ológun ojú omi tí a mọ̀ sí Operation Awase. Ó ṣàlàyé pé ètò ààbò àkànṣe yìí ni wọ́n kọ́kọ́ gbé kalẹ̀ tẹ́lẹ̀ láti dáàbò bo ọ̀pá epo tó wá láti Atlas Cove nílùú Èkó wá sí ti Mosimi tó wà ní ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ní báyìí wọ́n ti mú àgbéga dé bá ètò ààbò náà léyìí tí ó tún kan kíkojú gbogbo àwọn ìpèníjà ètò ààbò káàkiri gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ fún gómìnà ìpínlẹ̀ Ògùn wípé àwọn ọmọọṣẹ́ ológun ti Operation Awase yìí ni wọ́n ti gbé lọ sí agbègbè Màgbà Erédò àti Fowówẹ̀, àwọn agbègbè tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, láti túbọ̀ mú kí ètò ààbò túbọ̀ pọ̀ sí ní àwọn agbègbè náà àti pàápàá erékùṣù Tòǹgéjì níbi tí ìpínlẹ̀ Ògùn ti rí epo rọ̀bì láti lè kojú gbogbo àwọn ìpèníjà ètò ààbò ní àwọn agbègbè náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún gbóṣùbà fún gbogbo àjọ elétò ààbò ní ilẹ̀ Nàìjíríà fún akitiyan tí wọ́n ń gbé láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Ó sì ṣèlérí pé ìjọba òun yóò túbọ̀ máa ṣe àtìlẹ́yìn fún àjọ elétò ààbò gbogbo láti lè kojú ìpèníjà lọ́nàkọnà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá fa ọkọ̀ méjì lé àjọ ológun ojú omi Navy lọ́wọ́ láti lè mú kí àgbéga túbọ̀ dé bá ìṣesí wọn ní ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.